Ìbà Ọlọ́run Elédùmarè, mo kí gbogbo ẹ̀yin yèyé amúlẹ̀ ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá tẹ́ fòótọ́ inú pẹ̀lú gbogbo àṣírí tó wà lọ́wọ́ yín, tí ẹ ò jẹ́ kílẹ̀ ayé dorí kodò, tẹ́ fòótọ́ inú gbé ayé ró, tẹ́ ò jẹ́ kílẹ̀ ayé ó yẹ̀, ojú òní tì wá. Èmi máa ń sọ, màá dẹ̀ máa tẹnumọ́, tọ́jú ara ẹ. Tó o bá tọ́jú ara ẹ, táyé bá pa ẹ́, ẹ gbọ́ dáadáa, tó bá di born again lọ́la, aṣáájú ẹ wọ̀jọba ọ̀run rere o. Ọlọ́run ní kéèyàn má tọ́jú ara ẹ̀. Iṣẹ́ tí mo mú sílẹ̀ yìí, mo mú sílẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ wípé wọ́n ń lo iṣẹ́ kò dá wọn lóhùn ni mo ṣe fi iṣẹ́ yìí sílẹ̀. Lọ gbìyànjú iṣẹ́ yìí, iṣẹ́ tó dájú gidi tí ayé bá sọ pé kò síbi téèyàn fẹ́ lọ mọ́, pé wọ́n ti fìyàn sínú kéèjì, béèyàn ṣe máa bọ́ nínú kéèjì ayé, lọ lo iṣẹ́ yìí. Iṣẹ́ àtúndè ni. Tóṣù bá ti parí, make sure pé òun gbìyànjú iṣẹ́ yìí kí gbogbo nǹkan tó ń lò kó lè máa jẹ́ fún ẹ, kí gbogbo àdúrà tó ń gbà kó lè máa ní ìtẹ́wọ́gbà. Ah, àwọn kan wà ẹlẹ́yẹ ire, àwọn kan wà ẹlẹ́yẹ olubi. Kábíyèsí Elédùmarè, ẹlẹ́yẹ olubi kò fẹ́ kí ilé ayé ó san gbogbo ènìyàn adarí hunrun, ẹlẹ́yẹ ire ni ò ní gbà. Gbọ́ mi dáadáa, má sá fún ẹlẹ́yẹ ire. Kódà nígbà tí a ti Jésù Kristi náà bọnú omi, ẹyẹ ire ké lórí ẹ̀, àdàbà dún lórí ẹ̀, ó lè yí làyàn ọmọ mi, ẹni tínú mi dùn sí gidigidi, máa gbọ́ tiẹ̀. Ibẹ̀ yẹn kọ́ là ń bọ̀rọ̀ lọ lé ní o. Kí ni iṣẹ́ tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ìlúkìlú tó bá wà, get owó tó kéré jù níbẹ̀ lọ́nà mẹ́ta, get orógbó, obì, wàá fi ṣàdúrà fún ọjọ́ 3, wàá fi sínú white envelope, wàá fi sábẹ́ pillow ẹ̀. Tó bá di àárọ̀ kùtùkùtù ọjọ́ kẹrin, àtorógbó yẹn àtobì yẹn, obì àbàtà olójú mẹ́rin máa wà ń bẹ̀, obì àbàtà olójú mẹ́ta máa wà ń bẹ̀ pẹ̀lú orógbó kan. For instance, nísìnyí ní Nàìjíríà, wàá lo ₦5 mẹ́ta, wàá lo ₦10 mẹ́ta, wàá lo ₦20 mẹ́ta, wàá lo ₦50 kan tàbí mẹ́ta, wàá dẹ̀ lo ₦100 ẹyọ kan péré. Wàá fi gbàdúrà ni. Gbólóhùn àdúrà yẹn, pè mí, máa ṣàlàyé fún ẹ. Igun mẹ́rin lówó ní, igun mẹ́rin láyé ní, igun mẹ́rin ní yàrá, igun mẹ́rin ní sàárè. Sàárè ò ní kánjú pè mí, kò ní kánjú pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mi, a máa kánjú pé gbogbo àwọn ọ̀tá wa. Igun mẹ́rin ayé ò ní bá wa jà. Gbọ́ dáadáa, gbàdúrà sí owó yìí. O lè lo psalm ìtẹ́bámọ̀ tẹ́ bá ń lò nínú Quran, tó bá jẹ́ mùsùlùmí ó lè lò. Ìtẹ́bámọ̀ tẹ́ bá ń lò nínú ilẹ̀ mọ̀pẹ́ tó bá dáa, tó bá jẹ́ verse tó dáa, ló gbólóhùn yẹn, lo àyájọ́ yẹn. Tó bá ti parí àdúrà yẹn fúnjọ́ 3, ohun tó fẹ́ sọ ni wípé a kì í kọ ohun owó níbikíbi, káyé má kọ ohun mímọ́. Obì abíkú, abí àrùn, ikú, àrùn, àìsàn, ìdààmú, àṣetì lójú ọ̀nà mi, obì má bá mi bí dànù. Mo forógbó ṣàdúrà, mo forógbó pàrokò, Èdùmàrè jẹ́ ń pẹ́ láyé, jẹ́ ń gbó, jẹ́ ń tọ́, jẹ́ ń rí ilé ayé tèmi ṣe. Gbogbo ẹni tó bá ní má rí ilé ayé tèmi ṣe, Èdùmàrè fún wọn ṣètùtù àdúrà. Wàá gbàdúrà yẹn ní kíkan, wàá kó yẹn sínú white envelope, wàá fi sí abẹ́ pillow ẹ̀, wàá fi rọrí sùn ìjọ́ kìíní, wàá fi rọrí sùn ìjọ́ kejì, wàá fi rọrí sùn ìjọ́ kẹta, pẹ̀lú àdúrà tó ní kan tó ní kìmí gidi. Tó bá di àárọ̀ ìjọ́ kẹrin, láàárọ̀ kùtùkùtù, àtowó àtobì àtorógbó, wàá mú gbogbo ẹ̀, wàá fi para lẹ́yọ kọ̀ọ̀kan, wàá fi para. Wàá ní mo kó ìṣẹ́ àti wàhálà ayé mi, mo kó dànù, kó máa bá owó ìjáde lọ, kó máa bá fẹ́fẹ́ lọ. Tó bá ti parí àdúrà yìí, wàá kó sínú nylon, wàá bu omi sí dé half nylon, nylon tó fi ń di ọ̀yẹn ló máa lò. Wàá bu epo díẹ̀ sí, wàá bu iyọ̀ díẹ̀ sí. Ó di oríta mẹ́ta. Ẹ àwọn kan máa ní ẹ má lọ gbàdúrà lóríta mẹ́ta, ẹ ó ti di ìránṣẹ́ èṣù, ẹ ó ti di dẹ́mọ̀, ó ti ṣe kinní kan. Má jẹ́ ń tàn ẹ́. Ẹnikẹ́ni tó bá ti ṣàdúrà sínú omi àbó ṣàdúrà sínú òróró, ẹnikẹ́ni tó bá ti ṣàdúrà tó dẹ̀ ń béèrè pé lọ ṣètọrẹ àánú fáwọn aláìní, àbí tó ń béèrè wípé sàǹdà mẹ́wàá nínú kóhun tọ́lọ́ ń ṣe fún ẹ, yan sàká, ẹlẹ́bọ lòun náà. Wá ìtàfilẹ̀ ká máa ba nǹkan jẹ́, ká máa fa àwọn èèyàn sínú ìdè. Ìmọ̀ ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ lénìí. Èmi máa ń sọ Ọlọ́run làjí kí Ọlọ́run làjí sìn, Ọlọ́run làjí bọ. Ṣùgbọ́n àwọn baba ńlá ìran ẹni, àwọn ìyá ńlá ìran ẹni, tá a bá sìn wọ́n, tá a bá bá wọn, tá a bá rán wọn níṣẹ́ sílédùmarè, báwọn kan ṣe ń rán Jésù níṣẹ́ sílédùmarè, táwọn kan rán Ànábì Mọ́mọ́ níṣẹ́ sílédùmarè, kò tí ì sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀. Ibẹ̀ yẹn kọ́ là ń bọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ ọjọ́ mi ni o. Tó bá ti fi gbogbo kíní ìṣàdúrà tán, tó ti fi para ní àárọ̀ kùtùkùtù ọjọ́ kẹrin, bu omi sí, bu epo sí, búyọ̀ sí, ó doríta mẹ́ta lọ là mọ́lẹ̀ ńbẹ̀. Má padà gbàbẹ̀ kọjá mọ́ fúnjọ́ 3.
Wá lọ bẹ̀rẹ̀ sí ní padà lo àwọn iṣẹ́ tó ń lò. Wá lọ padà bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àdúrà tó ń ṣe. Wá lọ padà bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn àṣejẹ tó ń jẹ tẹ́lẹ̀. Gbogbo ibi, gbogbo wàhálà, gbogbo ìdààmú tó fi sọ pé òní kọjá, òní rọ̀nà lọ́wọ́, òní rí tiẹ̀ ṣe, lágbára Èdùmàrè, ìjì á ká gbogbo ẹ̀ kú lójú ọ̀nà. Ṣùgbọ́n kinní kan ni o gbìyànjú kò pè. Ó ní omi tí wàá fi máa wẹ̀. Mo sọ̀rọ̀ nípa omi ẹlẹ́mìí méje. Ẹ̀ ń takò omi ẹlẹ́mìí méje, aláìní tìjú nìyí. Ẹ ṣe ń lọ sí odò Sílóámù ní Jerúsálẹ́mù. Ẹ ṣe ń ní ère Holy Mary. Kí lẹ̀ ń fi kírọ́ọ̀sì ṣe? Ọ̀rọ̀ ọjọ́ míì ni. Omi ẹlẹ́mìí méje, mo sọ̀rọ̀ nípa ẹ̀. Mo dẹ̀ sọ̀rọ̀ nípa ìwé arọ́bí. Mo sọ̀rọ̀ nípa àwọn tùràrí àánú kan. Gbìyànjú kò pè mí. Bólúwá ti ń bẹ tí Èdùmàrè wà láàyè. Ohun tó fẹ́ máa sọ nípa ìṣẹ̀ṣe àbí nípa ẹ̀sìn Yorùbá ni wípé kí ni o, wọ́n máa ń bọ nǹkan, wọ́n máa ń fèèyàn bọ nǹkan. Irọ́ ni o, kò sí yẹn lọ́dọ̀ tiwa o. Ìwọ tí n bá ti bá ẹ tó bá ń ṣerú ẹ̀, èmi máa sá fún ẹni. We are not on the same path, we are not of the same spirit. Máa pààyàn, máa wápá, máa wẹ́sẹ̀, máa wá ìran ara yẹn. No, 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 no. Tínú ẹ bá mọ́, tí ọkàn ẹ bá mọ́, wàá pe Ọlọ́run Elédùmarè, wàá pe Ẹlẹ́dàá ẹ, á dá ẹ lóhùn. Má sọ fún mi pé èèyàn ò lè fi àwọn aṣáájú kan ṣàdúrà. Ẹ ṣe ń fi Jésù ṣàdúrà, a ṣe ń fi Ànábì Mọ́mọ́ ṣàdúrà. Jẹ́ kó ní kálukú náà fa aṣáájú tiẹ̀ náà tó jẹ́ ìran tiẹ̀ náà kó fi ṣàdúrà. Ẹ̀yin ló wùn láti máa lo ìran níran. Àwa kan láwọ̀ ò lo ìran níran mọ́. Lágbára Ọlọ́run, ọ̀nà ò ní dí mọ́ wa. Tó bá ti rí àdúrà yìí ṣe, wàá gbégbá ọpẹ́. Within 3 months, wàá rí changes. Ọmọ ayọwọ́ lójú ọ̀nà, wàá jẹ́ kó kọjá. Àpótí ẹ̀rí Tẹ̀síwájú Adúláwọ̀, 08066788788. WhatsApp voice note ní kẹ́ ṣe, má pè mí direct. Kò sí nǹkan tọ́lọ́hun ò lè ṣe o, àfi àwa ènìyàn tí a ò bá gba ọ̀nà tó tọ́ láti get connected pẹ̀lú Elédùmarè. Ire o.